Olúwa fi ààlà sí. Nítorí náà, iṣẹ́ ìyanu Olúwa ó pọ̀ lóríṣiríṣi. Àwa ènìyàn tí Ọlọ́run dá ní àwòrán ara rẹ̀, Bíbélì sọ fún wa wípé Ọlọ́run dá ènìyàn ní àwòrán ara rẹ̀, iṣẹ́ ìyanu Ọlọ́run ni. Àwọn iṣẹ́ ìyanu Ọlọ́run nínú ayé wa, wọ́n ò mẹ́nuba díẹ̀ nínú àwọn iṣẹ́ ìyanu Ọlọ́run nínú ayé wa. Èkíní, iṣẹ́ ìyanu. Orin Dáfídì orí 77 ẹsẹ̀ 5 àti 6. Orin Dáfídì orí 76 ẹsẹ̀ 5 àti 6 sọ báyìí wípé, ẹ wá wo ohun tí Ọlọ́run ṣe, iṣẹ́ rẹ̀ ti ní ẹ̀rù tó sí àwọn ọmọ ènìyàn. Ẹ wá wo ohun tí Ọlọ́run ṣe, iṣẹ́ rẹ̀ ti ní ẹ̀rù tó sí àwọn ọmọ ènìyàn. Ó yí òkun padà sí ilẹ̀ gbígbẹ, wọ́n sì fi ẹsẹ̀ rìn, wọ́n fi ẹsẹ̀ rìn inú omi kọjá. Níbẹ̀ ni àwa yọ̀ nínú Olúwa, àwa yọ̀ nínú rẹ̀. Bíbélì sọ fún wa wípé iṣẹ́ ìyanu Ọlọ́run òun ni wípé ó sọ òkun di ìyàngbẹ ilẹ̀. Àwọn ènìyàn rìn nínú ìyàngbẹ ilẹ̀. Bẹ́ẹ̀ ni Bíbélì sọ nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n kúrò lóko ẹrú Íjíbítì, tí wọ́n dé òkun pupa, tí wọ́n ń lọ sí ilẹ̀ ìlérí, wọ́n dé òkun pupa. Ìgbà tí wọ́n dé òkun pupa ńkọ́, ẹ̀yin ará, Ọlọ́run alààyè sọ òkun di ìyàngbẹ ilẹ̀. Kò sí àbàtà, kò sí rọ̀fọ̀, ẹsẹ̀ wọn ò tutù, ara aṣọ wọn ò tutù. Ọlọ́run kú iṣẹ́ ìyanu. Kí ni iṣẹ́ ìyanu kejì? Iṣẹ́ ológo. Iṣẹ́ Ọlọ́run ó jẹ́ eléyìí tí ó ní ògo. Tá bá wo ìwé orin Dáfídì, ìwé orin Dáfídì 111 ẹsẹ̀ 3, a ó rí wípé orí 151. Iṣẹ́ rẹ̀ ní ọlá ńlá àti ògo, àti òdodo rẹ̀ dúró láéláé. Iṣẹ́ rẹ̀ òun ni ọlá ńlá àti ògo, àti òdodo rẹ̀ dúró láéláé. Àwọn iṣẹ́ Olúwa ń fi ògo Olúwa hàn ní gbogbo àgbáyé. Tá bá ka ìwé Jóòbù orí 38 ẹsẹ̀ 4 àti títí dé 7, a ó rí ńbẹ̀. Ṣùgbọ́n wọn ó ka orin Dáfídì orí 19 ẹsẹ̀ 1. Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run, àti òfurufú ń fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run, àti òfurufú ó ń fi iṣẹ́ ọwọ́ Ọlọ́run hàn. Ìgbà míì, ẹ̀yin ará, tá a bá wo ojú ọ̀run, á mú oríṣiríṣi àwọ̀ wá, á mú dúdú, funfun, pupa, òféèfé, á mú oríṣiríṣi àwọ̀ wá. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa wípé kí ni o, àwọn ọ̀run ńkọ́ o, wọ́n ń sọ̀rọ̀ ògo Ọlọ́run, àti òfurufú ń fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn ní onírúurú. Tá bá wo àwọn onírúurú àwọn àwọ̀ wọ̀nyí, òfurufú ń fi oríṣiríṣi ohun fi hàn fún wa. Ògo ni forúkọ Olúwa. Ìkẹta, iṣẹ́ ọlá ńlá àti títóbi rẹ̀. Orin Dáfídì orí 8 ẹsẹ̀ 1. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti ní ìyìn tó ní gbogbo ayé. Ìwọ ti gbé ògo rẹ̀ ga ju àwọn ọ̀run lọ. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti ní ìyìn tó. Tá bá wo ìwé Tímótì, Tímótì kejì orí 6 ẹsẹ̀ 15. Tímótì kejì orí 6 ẹsẹ̀ 15. Ó sọ nípa ti Ọlọ́run wa wípé ẹni tí í ṣe olùbùkún àti alágbára kan ṣoṣo náà, ọba àwọn ọba àti Olúwa àwọn olúwa. Ọlọ́run nìkan ṣoṣo òun ni ó ní agbára àti àṣẹ lórí ohun gbogbo. Ọlọ́run alágbára kan ṣoṣo, ẹni tí ó ní agbára lórí ẹ̀dá ọmọ ènìyàn, tó ní agbára lórí èṣù Sátánì, tó ní agbára lórí àrùn, tó ní agbára lórí ikú, tó ní agbára lórí ohun gbogbo. Ǹjẹ́ ní wákàtí mo pàṣẹ ní orúkọ ńlá Jésù Kristi, gbogbo ohunkóhun tí ó rò pé àwọn lágbára, kó máa tẹríba fún alágbára kàbá salima kona, kó máa tẹríba Gbogbo àrùn, gbogbo àìsàn, ẹ máa tẹríba fún alágbára ńlá. Nítorí pé kí ni? Jésù ló lágbára àtògo nínú ayé wa o. Jésù ló lágbára, ọba títí láé. Ta ló lágbára? Jésù ló lágbára àtògo nínú ilé wa o. Jésù ló lágbára o, ọba títí láé. Hallelujah. Ǹjẹ́ kí Ọlọ́run alágbára kí ó fi agbára ìwàláàyè ẹ̀ kó fi hàn nínú ìgbésí ayé wa ní gbogbo ọ̀nà tá a bá ti ń wojú Olúwa fún iṣẹ́ àmì, fún iṣẹ́ ìyanu, kó Olúwa Ọlọ́run alágbára kó máa fi agbára hàn. Ògo forúkọ Olúwa. Kí ni àwọn iṣẹ́ ìyanu mìíràn, àwọn iṣẹ́ agbára? Tá a bá wo ìwé Kíróníkà kìíní orí 29 ẹsẹ̀ 12, ìwé Kíróníkà kìíní orí 29 ẹsẹ̀ 12 kà báyìí pé ọlá àti ọ̀wọ̀, ọlá àti ọ̀wọ̀ wá láti ọ̀dọ̀ rẹ, ìwọ ni alákòóso gbogbo nǹkan. Ní ọwọ́ rẹ ni ipá àti agbára wà láti gbéga àti láti fi agbára fún ohun gbogbo. Hallelujah. Àti láti fi agbára fún ohun gbogbo. Ìwé orin Dáfídì orí 62 ẹsẹ̀ 11, ó sọ fún wa wípé Ọlọ́run ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, lẹ́rìn kejì ni mo gbọ́ pé ti Ọlọ́run ni gbogbo agbára, ti Ọlọ́run ni gbogbo agbára. Ẹ̀yin ará, ti Ọlọ́run ni gbogbo agbára. Kàràsà límàríkà sóńdà límàríkà sóńdà. Ti Ọlọ́run ni gbogbo agbára. Kò ságbára lọ́wọ́ ọ̀tá, kò ságbára lọ́wọ́ èṣù. Gbogbo agbára kágbára òun Olúwa sọdá sán lórí wa lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló máa rí, nítorí pé kí ni? Ti Ọlọ́run ni agbára. Ó ní ní ọwọ́ Ọlọ́run òun ní ipá àti agbára wà. Ó ní ní ọwọ́ Ọlọ́run òun ní gbogbo ipá àti agbára láyé àti lọ́run wà. Ìgbà tí Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè tó jìyà, tó jìyà, tó kú lórí igi àgbélébùú, ní ọjọ́ kẹta ó jíǹde kúrò nínú òkú. Jésù Kristi wípé gbogbo agbára láyé àti lọ́run òun láti fi fún òun, òun ni bàbá ti fi lé òun lọ́wọ́. Hallelujah. Hererere bò ṣàtà. Ògo ni fún orúkọ Olúwa. Iṣẹ́ ìyanu, iṣẹ́ ìyọ́nú àti àánú ó jẹ́ ìkan lára àwọn iṣẹ́ tí Ọlọ́run ṣe. Ìyọ́nú àti àánú gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé orin Dáfídì 111 verse 4. Tá bá wo ìwé Pétérù kìíní orí 1 ẹsẹ̀ 3, tí Ọlọ́run bá wo ènìyàn, á rí ẹlẹ́ṣẹ̀ tí ó nílò ìdáríjì ẹ̀ṣẹ̀, ìgbàlà àti oore ọ̀fẹ́. Ọlọ́run yọ́nú sí wa, Ọlọ́run ṣe àánú fún wa. Ó ní bí bàbá ti ń yọ́nú sọ́mọ, òun ni Ọlọ́run wa ń yọ́nú sí wa. Jésù Kristi jìyà. Ìyà tí Jésù Kristi jẹ ó korò, ìyà kíkorò ni. Ìyà tó kàn ni nítorí tiwa. Jésù ò lè jìyà yẹn lásán. Ìdí nìyí tí ó fi ń ṣìpẹ̀ fún wa lọ́dọ̀ bàbá wípé bàbá ṣàánú fún wọn. A rántí pé ńgbà tí Jésù Kristi tó fẹ́ kú lórí igi àgbélébùú, ó ní ó gbàdúrà pé bàbá dáríjì wọn, wọn mọ nǹkan tí wọ́n ń ṣe ni. Tó náà ẹ̀yin ará, iṣẹ́ ńlá ni Jésù Kristi ṣe. Iṣẹ́ náà kò ní já sásán lórí wa. A tún rí iṣẹ́ ìràpadà, iṣẹ́ ìràpadà. Orin Dáfídì tí a sọ lẹ́ẹ̀kan 111 verse 9. Olúwa rán ìràpadà sí àwọn ènìyàn rẹ̀. Ó rà wá padà lóko ẹrú èṣù láti sọ wá di òmìnira. Tá bá wo ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 7, Éfésù orí 1 ẹsẹ̀ 7, ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún wa wípé a rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà, a rí ìràpadà gbà nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Hallelujah. A rí ìràpadà gbà, a rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 7 ló sọ bẹ́ẹ̀. Iṣẹ́ ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run tí ó tún jẹ́ kó di mímọ̀ fún wa. Níbo la ti mọ̀ wípé a lè rí ìgbàlà, a lè rí ìwòsàn, a lè rí ìtúsílẹ̀, a lè rí ìdáǹdè? Nínú ọ̀rọ̀ Ọlọ́run ni.
Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Tó náà dúpẹ́ fún iṣẹ́ ribiribi ètí Ẹ̀mí Mímọ́ ṣe nípa jíjẹ́ ká mọ ọ̀rọ̀ Ọlọ́run nínú Bíbélì. Tá bá ka ìwé Àìsáyà orí 65 ẹsẹ̀ 11, Àìsáyà orí 65 ẹsẹ̀ 11, Àìsáyà 55 verse 11, òun ni ó sọ ọ̀rọ̀ Ọlọ́run fún wa wípé ọ̀rọ̀ náà ó ní agbára. Ọ̀rọ̀ Ọlọ́run fún onígbàgbọ́ ní agbára láti lè gba ohun tí a bá sọ, láti lè gba ohun tí a bá sọ. Ọ̀rọ̀ Ọlọ́run ó fìdí múlẹ̀. Ọlọ́run sọ pé èmi ti gbé ọ̀rọ̀ mi ga lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run sọ wípé ọ̀rọ̀ náà kò ní padà sọ́dọ̀ òun láì ní ìmúṣẹ. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé nípa nínà tí a na Jésù, òun la fi mú wa lára dá. Ọ̀rọ̀ náà ò lè padà sọ́dọ̀ Ọlọ́run àyàfi tó bá ní ìmúṣẹ. Lọ́dọ̀ gbogbo ẹni tí kò ní àlàáfíà nínú àgọ́ ara wọn ní wákàtí, omi ara yín, ẹ̀jẹ̀ ara yín, ẹran ara yín kó máa gba àlàáfíà. Nítorí pé kí ni? Jésù Kristi ní Olúwa tí ó mú wa lára dá. Ọ̀rọ̀ náà ò lè padà sọ́dọ̀ Ọlọ́run àyàfi tó bá ní ìmúṣẹ. Ní orúkọ Jésù, ọ̀rọ̀ Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí ní máa ní ìmúṣẹ nínú ayé wa. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ohun gbogbo tá a bá dáwọ́lé á yọrí sí rere. Ọ̀rọ̀ náà ò lè padà sọ́dọ̀ Ọlọ́run àyàfi tó bá ní ìmúṣẹ. Torí náà ló kọ Jésù, gbogbo ohun tẹ́ bá dáwọ́lé kẹ́ máa ṣe rere. Kàrẹ́sẹ̀ tẹ́lifárí kàṣọ́ndà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Tá bá ní àǹfààní káka ìwé Tímótì kejì orí 3 ẹsẹ̀ 16 àti 17. Ìwé Tímótì kejì orí 3 ẹsẹ̀ 16 àti 18. Kí ni ohun kẹjọ? Ohun kẹjọ ni iṣẹ́ májẹ̀mú, covenant. Ọlọ́run alààyè ni ẹni tí ó ń pa májẹ̀mú mọ́. Ó ti bá wa dá májẹ̀mú ẹ̀jẹ̀ rẹ̀. Jésù Kristi sọ wípé èyí ni májẹ̀mú tuntun nínú ẹ̀jẹ̀ mi. Ńgbà tí ó fẹ́ fi àwọn ọmọ ẹ̀yìn sílẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún wa èyí tá à ń pè ní oúnjẹ alẹ́ ìkẹyìn. Jésù Kristi mú búrẹ́dì àkàrà tó ń jẹ, ó ní èyí ni ara mi, ẹ gbà kẹ́ jẹ. Ó tún gbé ọtí wáìnì eléso, ó tún sọ pé èyí ni ẹ̀jẹ̀ mi, ẹ gbà kẹ́ mu. Òun náà la ṣì ń ṣe ìrántí ẹ̀ títí di òní olónìí. Ògo ni fún orúkọ Olúwa. Ó rán ìràpadà sí àwọn ènìyàn rẹ̀, ó pàṣẹ májẹ̀mú rẹ̀ títí láé. Mímọ́ àti ọ̀wọ̀ ní orúkọ rẹ̀. Mímọ́ àti ọ̀wọ̀ ní orúkọ rẹ̀. Mímọ́ àti ọ̀wọ̀ ní orúkọ rẹ̀. Nítorí kíni? Ó rán ìràpadà sí àwọn ènìyàn rẹ̀, ó pàṣẹ májẹ̀mú rẹ̀ títí láéláé. Májẹ̀mú Ọlọ́run dúró títí láéláé, kò lè sẹ́ májẹ̀mú ẹ̀. Ẹ̀yin ará, Ọlọ́run ò lè sẹ́. Ọlọ́run ò lè sọ kó sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run ò kì í ṣe ènìyàn láti purọ́. Torí náà a gbọ́dọ̀ mọ èyí nínú ọkàn wa wípé òtítọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run. Mímọ́ ni orúkọ Olúwa, ọ̀wọ̀ ni orúkọ Olúwa, ògo fún orúkọ Olúwa. Tá bá ka ìwé Deuteronomy orí 4 ẹsẹ̀ 31, Deuteronomy orí 4 ẹsẹ̀ 33, òun ló sọ fún wa bẹ́ẹ̀. Tá bá tún ka ìwé Kọ́ríńtì kìíní orí 11 ẹsẹ̀ 25, Kọ́ríńtì kìíní orí 11 ẹsẹ̀ 25, a ó rí ń bẹ̀. Ògo ni fún orúkọ Olúwa. A ní ọ̀pọ̀lọpọ̀ ìdí láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A kò lè sọ tán, ṣùgbọ́n a ó mẹ́nuba díẹ̀. Gẹ́gẹ́ bí orin tá a ti kọ, ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa wa olóore, torí àánú rẹ̀ dúró títí láéláé. Lórí mi, lórí yín, lórí ẹbí, lórí ará, lórí ilé. Ẹ fi ọpẹ́ fún Olúwa wa olóore, torí àánú rẹ̀ dúró títí láéláé. Kí ni ìdí tí a ó fi máa yin Olúwa? Ní ìbẹ̀rẹ̀ mo sọ wípé Dáfídì dárò wípé a ènìyàn bá máa yin Olúwa, ènìyàn bá máa yin Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn ọlá ni mo mú wá bàbá. A wà láyé, a wà láàyè wa. Kí ni ìyàtọ̀? Àwọn míì wà láyé, wọn sí láàyè o.
Wọn ò sí láàyè rárá, wọn ò gbọ́ràn, wọn ò ríran, wọn ò lè ṣiṣẹ́, wọn ò lè ṣe ohunkóhun. Ṣùgbọ́n àwa wà láyé, àwa wà láàyè. Ògo ni fún orúkọ Olúwa. Kí ni a tún gbọ́dọ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? A ní ìgbàlà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìgbàlà, ẹ ké hallelujah, hallelujah. Ìdáríjì, a rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà, a rí ìràpadà gbà, a rí ìdáláre gbà. Ògo ni fún orúkọ Olúwa. Ògo ni fún orúkọ Olúwa. Kì í ṣe iṣẹ́ díẹ̀ ní Jésù ṣe fún wa. Àwọn náà ra ìgbàlà fún wa, àwọn náà ra ìràpadà fún wa, àwọn náà ra ìdáríjì ẹ̀ṣẹ̀ fún wa. Alójú tá a fi ríran, ọ̀pọ̀lọpọ̀ ní òlójú fi ríran o. Agbọ́ràn, etí wa ò di, àyàdí, a lè sọ̀rọ̀. Gbogbo àwọn nǹkan tá a kàn rò pé ó rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ló rí fún gbogbo èèyàn. Rárá, ẹ̀yin ará, kò rí bẹ́ẹ̀ fún gbogbo èèyàn o. Ìdí nìyí tá a fi gbọ́dọ̀ máa dúpẹ́. Ògo ni fún orúkọ Olúwa. A nílé. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló ti di aláìnílé láyé nínú ọdún tó kọjá sínú ọdún yìí nítorí àjàkálẹ̀ àrùn kòrónà. Ọ̀pọ̀lọpọ̀ ti di aláìnílé, ṣùgbọ́n a nílé, ṣùgbọ́n a lẹ́bí, ṣùgbọ́n a lára. Ògo ni fún orúkọ Olúwa. Ká máa dúpẹ́ nítorí pé a ráṣọ láti wọ̀. Wàhálà ẹlòmíì ni pé aṣọ ti pọ̀ jù, ó bá fẹ́ jáde, 30 ìṣẹ́jú, a máa rìn sókè, a máa rìn sókè, èwo ni kí n wọ̀, èwo ni kí n wọ̀? A ògo ni fún orúkọ Olúwa. Aláṣọ tá a lè wọ̀, a ní bàtà tá a lè wọ̀, atẹ́gùn tá a mí sínú mí síta. Ẹ rí lákòókò àkókò kòrónà, ọ̀pọ̀lọpọ̀ wọn á ní wọn ò lè mí o, ẹ jẹ́ ká ra ẹ̀rọ tán máa máa fi mí. Ògo ni fún orúkọ Olúwa. A lè mí, a lè mí sínú, a lè mí síta lọ́fẹ̀ẹ́, a lè rìn, àyàrọ̀. Ògo ni fún orúkọ Olúwa. A sí lọ́gbà ẹ̀wọ̀n, a sí ní tìmọ́lé, a sí nípò òkú. Ọ̀pọ̀lọpọ̀ wà mọ́ṣúárì, ẹ̀yin ará. Lọ́nà yẹ ká máa dúpẹ́ o. À ń sọ àwọn èrèdí tó fi yẹ ká máa dúpẹ́ ní gbogbo gbà lọ́wọ́ Ọlọ́run alágbára. Ògo ni fún orúkọ Olúwa. Oore ọ̀fẹ́ ìrìn àjò ńkọ́ lójoojúmọ́? Ọ̀nà tí a rìn tí a yẹ, ọ̀pọ̀lọpọ̀ ń rìn tó ń kú, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ìrìn àjò, oore ọ̀fẹ́ ìrìn àjò. Àwa dúpẹ́ pé a ní ìwòsàn, fún ìwòsàn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ láàsí nílé ìwòsàn lónìí o, nítorí pé kí ni? Ọlọ́run alààyè wò wá sàn. Ògo ni fún orúkọ Olúwa. Ọlọ́run ń jà fún wa lójoojúmọ́, bóyá àmọ̀ tàbá àmọ̀, Ọlọ́run ń jà fún wa, Ọlọ́run ń jà fún wa lójoojúmọ́. Ògo ni fún orúkọ Olúwa. Nígbà tí a sùn, tí a ń sùn fọ́nfọ́n, Ọlọ́run ń jà fún wa. Ògo ni fún orúkọ Olúwa. Ọlọ́run ń jà fún wa lọ́dọ̀ àwọn ọ̀tá, ọ̀tá nini lára gbogbo, Ọlọ́run ń gbà wá lọ́wọ́ wọn. Ògo ni fún orúkọ Olúwa. Ọlọ́run ń jà fún wa fún ọ̀pọ̀ oore ọ̀fẹ́ rẹ̀, fún àánú rẹ̀. Ẹ̀yà ara wa pé kò síyọnu. Ògo ni fún orúkọ Olúwa. Àtọrọ jẹ, àtọrọ mu, àtọrọ ná, àtọrọ lò. Ògo ni fún orúkọ Olúwa. Fún ààbò tó dájú, ògo ni fún orúkọ Olúwa. Fún ìdáhùn àdúrà, ògo ni fún orúkọ Olúwa. Fún orúkọ Jésù Kristi tí a lè pè láti gbàdúrà. Ṣé ó yẹ kí n tún máa dúpẹ́ fún yẹn? Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ò lè pe orúkọ Jésù, ṣùgbọ́n àwa ní àǹfààní ńlá láti lè máa pe orúkọ Jésù, láti lè máa fi orúkọ Jésù Kristi gbàdúrà. A bá fi orúkọ Jésù gbàdúrà, a máa ń rí pàdúrà, àbí? A máa ń rí pàdúrà. Ògo ni fún orúkọ Olúwa. Oore ọ̀fẹ́ ńlá ni o. Fún ọ̀rọ̀ Ọlọ́run tí a ń gbọ́, ta ní àǹfààní. Kí ṣe gbogbo èèyàn ló ní àǹfààní láti máa gbọ́rọ̀ Ọlọ́run o. Lọ́nà ó yẹ ká máa dúpẹ́ pé a ní àǹfààní láti máa gbọ́rọ̀ Ọlọ́run. Fún ẹ̀bùn ẹ̀mí mímọ́, torí ẹ̀mí mímọ́ ló ń fún wa ní agbára. Òun ló ń fún wa ní agbára, òun ló ń túmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run fún wa. Èyí tá a fi yí ọ̀rọ̀ Ọlọ́run po, tí a yí ọ̀rọ̀ Ọlọ́run sódì, ẹ̀mí mímọ́ ni. Èyí tí a fi ń gbàdúrà nínú ẹ̀mí di alágbára. Radeko sekete rianda kakaka sekete raboskelebo ṣàtà. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Àdúpẹ́ fún ẹ̀bùn ẹ̀mí mímọ́.
Olúwa, ẹ ṣé fún ojú rere àti ìfẹ́ Ọlọ́run sí wa, fún ìrètí ọ̀run rere, fún ìrètí ọ̀run rere. Paul sọ pé tó bá jẹ́ pé nílé ayé yìí nìkan lẹ a ní ìrètí, pé a já sí àbòṣì jùlọ nínú ẹ̀dá, ṣùgbọ́n a ní ìrètí ọ̀run. Ṣé rántí pé ní ọ̀sẹ̀ tí ó kọjá díẹ̀ sẹ́yìn, a sọ̀rọ̀ nípa ilé bàbá mi tí Jésù Kristi ṣe ìlérí wípé nílé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà, èmi ń lọ pèsè àyè sílẹ̀ fún yín, tí n bá wá pèsè àyè sílẹ̀, mò ń bọ̀ láti wá mú yín lọ. Hallelujah. A ní ìrètí ọ̀run, a wà láì nírètí. Ògo forúkọ Olúwa fún ọ̀pọ̀ àánú tí a rí gbà, fún wíwà pẹ̀lú wa, pé Ọlọ́run wà pẹ̀lú wa, kò fi wá sílẹ̀, kò kọ̀ wá sílẹ̀, kò wò wá níran, fún ìpèsè ní ọ̀nà gbogbo, ìpèsè ní ọ̀nà gbogbo. A lè san owó ilé wa. Ògo ní forúkọ Olúwa. Ọlọ́run kò fi wá lé ìfẹ́ àwọn ọ̀tá wa lọ́wọ́. Ọlọ́run ò fi wá lé ìfẹ́ àwọn ọ̀tá wa lọ́wọ́. Ògo ní forúkọ Olúwa. Ọlọ́run kò jẹ́ kí a gbọ́ ìròyìn ibi sí ẹnikẹ́ni. Ògo forúkọ Olúwa. Àtọ́jú àtọ́jú oorun dójú ikú, àtọ́jú oorun dójú ikú, àti pa àlá débi àìsàn. Ó yẹ ká máa dúpẹ́. Ọlọ́run mú ìbànújẹ́ wa kúrò. Ó bà iṣẹ́ ọ̀tá jẹ́. Àwọn àgàn ń lóyún, wọ́n ń bímọ. Àwọn àgàn wọ́n ń lóyún, kò sí àníṣẹ́ oyún. Ògo ní forúkọ Olúwa. Wọ́n ń sọ̀kalẹ̀ láyọ̀, à ń gbóhùn ìyá, à ń gbóhùn ọmọ. Ògo ní forúkọ Olúwa. Kò sí ogun lórílẹ̀‐èdè wa. Ẹ̀yin ará, ọ̀pọ̀lọpọ̀ ìdí ni a ṣe láti ni a gbọ́dọ̀ fi máa dúpẹ́. Àánú Ọlọ́run kò lópin, ojú rere rẹ̀ kò lópin sí wa. Kí wá ní ojúṣe wa, ẹ̀yin ará, sí Ọlọ́run alààyè? Kí ni ojúṣe wa sí Ọlọ́run? Ìkíní, a láti ìrònúpìwàdà àti kí a ní ìfẹ́ sí Ọlọ́run. A ní láti ronúpìwàdà àwọn ẹ̀ṣẹ̀ wa, ká sì ní ìfẹ́ sí Ọlọ́run. Kí ni èkejì? Ojú rere rẹ̀ máa mú wa sìn ín bí ó ti yẹ. Ojú rere Ọlọ́run ó ní láti jẹ́ ká máa sin Olúwa bó ti tọ́ àti bó ti yẹ. Tá bá ka ìwé Deuteronomy orí 28, Deuteronomy orí 28, ẹsẹ̀ 47 àti 48, pé ká máa sin Olúwa pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ojú rere rẹ̀ yóò mú wa máa yìn ín nígbà gbogbo. Ojú rere tí Ọlọ́run ní sí wa yóò máa mú wa yìn ín nígbà gbogbo. Orin Dáfídì orí 33, ẹsẹ̀ 1 dé 3. Orin Dáfídì orí 33, ẹsẹ̀ 1 dé 3. A láti ṣe àjọpín oore rẹ̀ pẹ̀lú àwọn ẹlòmíràn. Orin Dáfídì orí 33, ẹsẹ̀ 8. Sọ fún àwọn ẹlòmíràn nípa àánú àti ìfẹ́ Ọlọ́run. Jẹ́rìí sí ohun tí Ọlọ́run ti ṣe fún ọ. Àwọn ẹlòmíì, Ọlọ́run ti ṣe ọ̀pọ̀lọpọ̀ oore fún wọn, wọn ò ní jẹ́rìí, wọn ò jẹ́rìí rí o pé Olúwa, ẹ̀yin ará o, Olúwa ṣe nǹkan báyìí fún mi, ẹ bá mi yin Olúwa. Ó yẹ ká máa ara wípé a mọ oore Olúwa ni, ká sì máa fi ìmoore Olúwa hàn nípa jíjẹ́rìí, nípa sísọ fún àwọn ẹlòmíràn. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé tọ́ ọ wò kó sì rí pé rere lolúwa. Tọ́lọ́run bá ṣe ẹ́ lóore, sọ fẹ́lòmíì, gba Jésù Kristi, Olúwa dára, Jésù dùn sìn. Jẹ́ ká sọ fún wọn. Ògo forúkọ Olúwa. Kí ni àwọn nǹkan míì? Wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn ènìyàn tí kò tí ì mọ Ọlọ́run. Ògo ni fún Ọlọ́run wa títí ayérayé. Wàásù fún àwọn ẹlòmíràn tí ò tí ì ní Jésù. Tó náà, ẹ̀yin ará, a padà sórí ẹsẹ̀ àkọ́kọ́ wípé ẹ máa yin Olúwa, ènìyàn ìbá máa yin Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn ìbámá, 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 ìbámá yin Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ẹ ké hallelujah. Ṣùgbọ́n ẹ̀yin ará, ní wákàtí ọ̀sán yìí, Ẹni tí ò ní Jésù, ẹ á ní kí lòun fẹ́ máa yin Olúwa sí, kí lòun fẹ́ máa dúpẹ́ sí, kinní kan, kinní kan. Ṣùgbọ́n ẹ̀yin ará, ó ti gbàgbé pé òun lójú, òun nímú, òun létí, òun gbọ́ràn, òun lè rìn, òun níṣẹ́. Ẹ má jẹ́ ajá aláìmoore o, ẹ yẹ ká máa dúpẹ́. Bàbá wa rí ẹnikẹ́ni tí ò ti gba Jésù lólúwa àti olùgbàlà, ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa wípé Jésù Kristi ti ra ìràpadà fún wa. Jésù ti rà dáríjì fún wa, ó kú fún gbogbo ẹlẹ́ṣẹ̀. Gbogbo ẹlẹ́ṣẹ̀ pátá ló kú fún. Bíbélì sọ wípé gbogbo ènìyàn ló ti ṣẹ̀ tí wọ́n ti kùnà ògo Ọlọ́run. Ó ní ṣùgbọ́n ìyà ayérayé ń dúró de ẹnikẹ́ni tó bá gba Jésù. Ǹjẹ́ tá a bá rí ẹnikẹ́ni tó fẹ́ gba Jésù lọ́sàn-án yìí, èrèdí ọ̀rọ̀ yìí nìyẹn pé kí gbogbo ẹ̀dá ènìyàn kó lè di ẹni ìgbàlà. Kẹrẹ́ sátá kàbọ̀nà, kó lè di ẹni ìgbàlà. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi tàbí tẹ́ ò gbọ́ mi lórí ẹ̀rọ ayélujára yìí, tẹ́ ẹ̀ tí gba Jésù lólúwa àti olùgbàlà, mo bẹ̀ yín pé kí ẹ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́, kẹ́ ẹ gba Jésù. Ohun tá a máa ṣe náà kò ń ṣe ohun tó nira. Wàá di ojú ẹ̀ níbi tó wà, wàá sọ fọ́lọ́run wípé ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ẹlẹ́ṣẹ̀ ni mí torí gbogbo ènìyàn ló ti ṣẹ̀, tí wọ́n ti kùnà ògo Ọlọ́run. Olúwa, mi ò lè ràn ra mi lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́. Jésù, ẹ fẹ̀jẹ̀ yín wẹ̀ mí mọ́. Ẹ jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ yín fún Olúwa. Ẹ wá sọ fún Olúwa kó fẹ̀jẹ̀ kó fi wẹ̀ yín mọ́. Gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ fún wa nínú ìwé Jòhánù 1 orí 1 ẹsẹ̀ 7 títí dé 9. Lẹ́yìn náà, ó wá ṣe ìlérí, ó wá pé Jésù Kristi pé kó wọ inú ọkàn rẹ, pé Jésù wọ inú ọkàn mi, wá wọ inú ọkàn mi, wá gbé inú ọkàn mi, wá sọ mí di alágbára, má jẹ́ ń dẹ́ṣẹ̀ mọ́. Lẹ́yìn náà, Jésù á wọ inú ọkàn ẹ tó bá ní kó wá. Jésù sọ pé èmi dúró lẹ́nu ọ̀nà, mò ń kan ilẹ̀kùn, ẹnikẹ́ni bá ṣí ilẹ̀kùn tó gbọ́ tó ṣí ilẹ̀kùn fún mi, èmi á wọlé, èmi á bá jẹun. Ṣó fẹ́ kí Jésù wọlé sínú ayé ẹ? Pé Jésù, pé Jésù wọlé ọkàn rẹ. Ògo forúkọ Olúwa. Ǹjẹ́ tá a bá rí irú àwọn ènìyàn tó pe Jésù wọnú ọkàn wọn ní wákàtí, wọ́n gbàdúrà fún yín, Olúwa sọ yín dọmọ. Bàbá wa ọ̀run, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ó ti pè yín sínú ọkàn wọn ní wákàtí. Olúwa, ẹ jọ̀ọ́ ẹ wọlé sínú ayé wọn, ẹ gba ọkàn wọn là, ẹ fẹ̀jẹ̀ yín oníyebíye kẹ́ fi pẹ̀ṣẹ̀ wọn rẹ́, ẹ kọ orúkọ wọn sínú ìwé yìí, kórúkọ yín kó lè dà yín lógo nínú ayé wọn. Ẹ jọ̀ọ́ Olúwa, ẹ mú wọn délé ògo, ẹ mú wọn débi ayọ̀. Ògo ní forúkọ Olúwa. Níwọ̀n ìgbà tí wọ́n wà nínú ayé, oore ọ̀fẹ́ láti sìn yín, oore ọ̀fẹ́ láti ṣèfẹ́ yín, gbẹ̀wọ̀ wọn Olúwa, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Gbogbo àwa yòókù tá a ti gba Jésù lólúwa àti olùgbàlà, tá a ti di àtúnbí, ẹ jẹ́ ká gbàdúrà pé Olúwa fi oore ọ̀fẹ́ fún mi láti máa dúpẹ́, láti máa yìn ọ́ nígbà gbogbo. Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, mo ti di ọmọ Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ fi agbára fún mi láti máa yìn ọ́, láti máa dúpẹ́, láti máa sìn ọ́ ní orúkọ Jésù Olúwa wa, àmín. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́jọ́ òní. A dúpẹ́ fún ọ̀rọ̀ yín. A wá béèrè fún oore ọ̀fẹ́ láti máa sìn yín, láti máa yìn yín, láti gbà yín bí Olúwa àti olùgbàlà. Ẹ fi fún wa Olúwa, ẹ ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká lè mọ̀ yín bó ti tọ́, bó ti yẹ. Ènìyàn ìbá máa yin Olúwa, ènìyàn ìbá máa yin Olúwa, ènìyàn ìbá máa yin Olúwa. Á bàbá, oore ọ̀fẹ́ láti máa yìn yín, láti máa dúpẹ́, láti máa gbé yín ga fún gbogbo oore tẹ́ ṣe fún wa, ní pàtàkì ìgbàlà ọkàn wa, ìràpadà àti ìdáláre. Olúwa, ẹ fi agbára fún wa, ẹ fi oore ọ̀fẹ́ fún wa. Ẹ má jẹ́ ká máa kùn, ẹ má jẹ́ ká kùn, ẹ má jẹ́ ká jẹ́ aláìmoore. Ẹ ràn wá lọ́wọ́. Gbogbo orúkọ rẹ̀ ga ní ayé wa, ní orúkọ ńlá Jésù Kristi Olúwa àti olùgbàlà wa, àmín. Ẹ ké hallelujah, ẹ ké hallelujah. Ògo forúkọ Olúwa, ògo ni forúkọ Olúwa, ògo ni forúkọ Olúwa. Olúwa pa wá mọ́ o, Olúwa fi àánú dì wá mú o. A tún máa pàdé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, tí Jésù bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn, tí Jésù bá dé kó tó tó Sátidé tó ń bọ̀, k'Olúwa kó kà wá yẹ. Ògo forúkọ Olúwa. Jésù Kristi Olúwa wa, àmín.